Aláròye máa wí o.
Àfi káwọn ọmọ Nàìjíríà ṣe sùúrù fún Ààrẹ Tinubu, ó máa tóó sọ̀lú dẹ̀rọ̀ - Alága APC. Alága gbogboògbò ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Ọ̀jọ̀gbọ́n Nentawe Yilwatda ti rọ àwọn ọmọ Nàìjíríà nílé lóko àti lẹ́yìn odi pé kí wọ́n ṣe sùúrù gidi pẹ̀lú àwọn àkànṣe ètò ìdàgbàsókè gbogbo tíjọba Ààrẹ Tinubu ń ṣe láàrin ìlú. Ó ní láìpẹ́ jọjọ ohun gbogbo ń bọ̀ wá dẹ̀rọ̀ fún tonílé tàlejò. Yilwatda ní kò sí àsọdùn níbẹ̀ wípé nǹkan kò fararọ lórílẹ̀‐èdè yìí, pàápàá jùlọ bí oúnjẹ àtàwọn ohun gbogbo ṣe gbówó lórí kọjá àfẹnusọ. Ṣùgbọ́n ó ní kí àwọn èèyàn ó fọkàn balẹ̀ nítorí pé láìpẹ́ yìí nǹkan máa tóó rọlẹ̀ tí àwọn ará ìlú sì máa bẹ̀rẹ̀ sí ní jẹ ìgbádùn gidi lórílẹ̀‐èdè yìí. Lásìkò tí ọkùnrin náà ránṣẹ́ ìkíni sí àwọn ẹlẹ́sìn mùsùlùmí gbogbo lórílẹ̀‐èdè yìí fún ti ọdún iléyà èyí tó wáyé lọ́jọ́rùú Wednesday, ọjọ́ 27 oṣù karùn-ún ọdún yìí ló sọ̀rọ̀ náà. Àtẹ̀jáde kan tí alūkkóró ètò ìròyìn rẹ̀ fi síta ní alága APC yìí ti sọ wípé kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ nítorí pé bí nǹkan bá máa dáa láàrin ìlú, bó ṣe máa ń kọ́kọ́ rí leléyìí, ṣùgbọ́n tí gbogbo nǹkan sì máa padà wá dẹ̀rọ̀ láìpẹ́ yìí. Bó ṣe yẹ kó rí gan-an ló ṣe rí yìí, kò sí bí nǹkan ṣe máa dáa tí kò ní kọ́kọ́ nira fáwọn ará ìlú, ṣùgbọ́n níwọ̀n ìgbà tó jẹ́ wípé ohun tó dáa, ìgbésẹ̀ gidi ni Ààrẹ Tinubu ń gbé lórí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí àti àwọn ètò pàtàkì gbogbo tó ń ṣe, nǹkan kò ní pẹ́ẹ́ ṣẹnure láàrin ìlú fáwọn èèyàn mọ́. Ohun táwọn ará ìlú gbọ́dọ̀ ṣe pẹ̀lú ààrẹ ni wípé kí wọ́n ṣe sùúrù sí ohun gbogbo tó wà nílẹ̀ yìí, kí wọ́n nígbàgbọ́ nínú Ààrẹ Tinubu pé nǹkan dáadáa ló ń ṣe, kí wọ́n sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba rẹ̀ ní gbogbo ọ̀nà. Ó tún ní àwọn ìgbésẹ̀ tí Ààrẹ Tinubu ń gbé lórí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí máa jẹ́ kí àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn ó láǹfààní láti lè ṣe dáadáa lọ́jọ́ iwájú. Bẹ́ẹ̀ ọjọ́ iwájú àwọn ọmọ wa ló ṣe pàtàkì púpọ̀ fáwọn òbí. Lára nǹkan gbòógì tó jẹ́ Tinubu lógún jùlọ lásìkò yìí ni bí Nàìjíríà ṣe máa wà nípò aṣáájú nínú ohun gbogbo nílẹ̀ adúláwọ̀ àti lágbàáyé. Ìjọba Ààrẹ Tinubu ń gbìyànjú láti pèsè ètò ààbò tó fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Bákan náà ló ń gbájúmọ́ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí ní gbogbo ọ̀nà. Bá a bá fi máa rí ọdún díẹ̀ sí i tí Ààrẹ Tinubu ti ń ṣèjọba orílẹ̀-èdè yìí, nǹkan máa yàtọ̀ gidi, bẹ́ẹ̀ ni ìlọsíwájú tí kò láfiwé ti máa dé bá àwọn ọmọ Nàìjíríà ní gbogbo ọ̀nà. Ohun tó yẹ kí àwọn ọmọ Nàìjíríà máa ṣe lásìkò yìí ni kí wọ́n máa rántí Ààrẹ Tinubu nínú àdúrà wọn nígbà gbogbo, ní pàtàkì jùlọ kí àwọn ẹlẹ́sìn mùsùlùmí gbogbo lórílẹ̀-èdè yìí ó kún fún àdúrà fún Ààrẹ Tinubu kó lè ṣe àṣeyọrí nínú iṣẹ́ ìlú tó ń ṣe lọ́wọ́ yìí. Nǹkan máa tóó dáa o, ara máa tóó tù wá lára, sùúrù ní káwọn ọmọ Nàìjíríà ní pẹ̀lú ìjọba Ààrẹ Tinubu, ó máa tóó sọ̀lú dẹ̀rọ̀. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.